Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ètò wa kan, àkórí kan, lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú yìí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan, oṣù kan ni o. Kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فهو المهتد، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Kí Ọlọ́run bàbá Allah, ọba tí ó tó kí, ọba tí ó tó kí, Ọlọ́run tí ó jẹ́ pé òun náà la lè fún lọ́pẹ́ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run yìí náà ni lórí oore tí ń ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa, láwọn oore àìlérò, láwọn oore ìmánìran tí béèrè lọ́dọ̀ rẹ̀, àtàwọn èyí tí a tún jẹ̀ràn rẹ̀ tá ń béèrè ni. Ọlọ́run yìí náà ló ní ìkápá àti ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa tí sì ń ṣe, òun náà la fún lọ́pẹ́ o. Ògbọ́dẹ̀ tọ́lọ́run wa ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, wá bẹ Ọlọ́run, Ọlọ́run mọ́ lọ́wọ́ aburú sí i. Wọ́n ti ń jẹ́ bùkátà ayé wa, darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run bàbá Allah, léyìí tó ti bíyá, àtèyí tí ń bọ̀ lọ́nà, àtèyí tí ń fò wá láyà, àtèyí tó kàn wá balẹ̀ yìí pé yóò bíyá, táwọn rò yìí pé agbára wa ni, a kí ọ lórí rẹ̀. Ìrẹ́ Ọlọ́run bá náà ni máa bíyá rẹ̀. Ọlọ́mọsàbẹ́ ní kọ̀ọ̀kan wa bíyá bùkátà rẹ̀ o. Mọ́ dààmú wa kó tó bá wa bíyá rẹ̀, mọ́ tó àṣírí wa kó tó wa bíyá rẹ̀. Àṣírí kọ̀ọ̀kan ní àṣírí ìta gbangba ní ọwọ́ rẹ̀ ní bí Ọlọ́run bàbá Allah, bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa bò ó. Adarí gbogbo tí ń yẹ àforíjì níbi àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, adarí sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá Allah. Ẹ̀dá lókun ni wọ́n mú ẹ̀dá sínú wípé mo yáfì rẹ̀, àmọ́ ó tún kún nù mi, mi ò lè gbàgbé o, ó tún kún nù mi, àmọ́ mo wọlé àwọn èèyàn bíi ti Ọlọ́run bàbá Allah kọ́. Ọlọ́run bá ilé àánú wa tí ìbá ṣe kó láforíjì sí wa níbi gbogbo tí à ń tọrọ láforíjì, ìbá àmọ́ kù ẹ̀dá kan tí ó mọ̀ kó lókè ẹ̀pẹ̀, àmọ́ Ọlọ́run bàbá Allah láàánú wa. Dákun, gbogbo gbàkúgbà tá a bá ti ń ṣe, Ọlọ́run ẹ̀jẹ̀ àmọ́ tọrọ àforíjì. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tó ń jẹ́ àwọn kàbáyìrì, ìrònúpìwàdà ló gbé kárùn tún bá sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá Allah. Èyí wọn náà ló fi dáa jù fún wa ká lè fi ẹ fi dé iwájú Ọlọ́run bàbá Allah. Akí Ọlọ́run lára wa, yóò fi bínú rẹ̀ fi pa wá, yóò fi tú wa ká, yóò fi lé wa kó nu ayé. Aburú ń bẹ nu ayé, tẹ̀yìn ní tàlìjẹ̀nu ni, látẹ́gùn ni, èyí tójú wa tó, èyí tójú wa ò tó. Ọlọ́run mọ́sán yẹn olùṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbi amara ṣódé àti níbi tí amara ṣódé. Man yahdihillah, ẹni Ọlọ́run bá fi mọ̀nà náà ni ó mọ̀nà o, fahuwal muhtadi, wa man yudlil falan tajida lahu waliyyan murshida. Àmọ́ bí ọ́nà ni Ọlọ́run mọ́ sọ wánú láyé lé, mọ́ sọ wánú láyé láyé òun, torí ọ̀nà pọ̀ lóde òní inú Islam ní káka ní àbínú nǹkan míì táwa ó sì mọ̀ rò wípé oríire ń bẹ ń bẹ. Ọlọ́run, ìlànà súnà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá ń bẹ lórí rẹ̀ yìí, Ọlọ́run mọ́ ṣì wá lọ́nà. Gbogbo dààmú tí ó dé, wàhálà ni, fìtínà ni, àárẹ̀ ni, ìṣòro ni, tí ẹsẹ̀ wa ó máa yẹ kó lórí ìlànà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run mọ̀ fi ṣe àdánwò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kò sára tí ò sí lọ́dọ̀ Ọlọ́run bá Allah. Ọlọ́run bá ó fẹsẹ̀ wa múlẹ̀ lórí súnà Anábì wa Muhammad, istiqama tó ní pọ́n, Ọlọ́run bá ó fi dẹ́ni kọ̀ọ̀kan wa lọ́lá.
Gbogbo ẹni tí wọ́n ń ròyìn pé òun ń bẹ lórí ọ̀nà níbi tí òun náà wà, àbí Ọlọ́run, Ọlọ́run mọ́sá bá wa dá wọn padà wá. Ọlá ń bẹ lọ́dọ̀ rẹ bẹ́ẹ̀, ìkẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ bẹ́ẹ̀, àánú ń bẹ lọ́dọ̀ rẹ bẹ́ẹ̀. Ó tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí ojú egungun tí ń jẹ́ Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá aráyé lò, Ànábì náà látẹ̀lé. Bàbá débi síbi rẹ̀ lálkìyàmà, Ànábì náà látún tẹ̀lé. Ànábì náà lójú ẹ olùkọ́ṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì náà ni ó jẹ́ òun sábàbí ìmọ̀ ẹ̀bẹ̀ lórí ìlànà ìsìn Islam wa ní kẹ́yìn kádàrá wa. Ìkẹ́ àtọ́lá tó péye Ọlọ́run bá wa ṣe fún jíṣẹ́ ńlá Ànábì wa Muhammad àtúnwọ̀n àtàwọn ará ilé, àwọn sọ̀hábà, àwọn ìyàwó ìkan, gbogbo àwọn tí wọ́n gbá súnà Ànábì yìí mú, tí wọ́n rìn lórí rẹ̀, tí wọ́n sí láyé má. Ọlọ́run bá wa ṣe kún sinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn, ó bá wa ṣe sàárè wọn ní ọ̀kan nínú àwọn àbàtà àlìjẹ́nà. Àwọn ẹnìkan náà ló lọ láwọn ẹni Ọlọ́run, láwọn ẹni Ọlọ́run títí fi adórí gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti lọ. Ọlọ́run mọ̀ wọn, mọ̀ iye wọn, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Fi adórí àwọn tí wọ́n sọ wá dé èèyàn, láwọn àfáà ẹnì kọ̀ọ̀kan, láwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala, àwọn bàbá wa Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sáàbọ̀ wọn. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fati Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi ta'ala Ahmed al-Fati Elégbèdé rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Fi kárí gbogbo àwọn àìmà, àwọn du'at, àwọn mufassirun, gbogbo àwọn asatiza, gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ṣe wàhálà tẹ́sìn Islam fi ń jọba lágboolé kọ̀ọ̀kan lónìí, nínú ìlú kọ̀ọ̀kan lónìí. Ọlọ́run mọ̀ wọn, ó mọ iye wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́, bá wa ṣe wọ́n lẹ́ni ìgẹ̀. Ìyá lórí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé àwọn bàbá wa Sefu Zakari kọ́ ṣe gbogbo yìí tá à ń ṣe yìí náà lónìí nísìn, láti gba Sunna TV ti bẹ̀rẹ̀ kí Sunna TV tó dé, láwọn tí wọ́n fi ń lẹ̀ waladun salihun yad'u lahu sadaqatun jariya, gbogbo yìí tí wọ́n ń ṣe lẹ́yìn ẹ̀ láwọn ọmọ gidi, láwọn sàrà, àwọn náà rí báyìí. Ọlọ́run alọ́mọ lè gbàgbé ni wọ́n. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, wọ́n yọ́nú sáàbọ̀ wọn. Gbogbo àwọn kó dìde tiwọn náà láwọn mùsùlùmí tí wọ́n ní lórílẹ̀ àná Islam, wọ́n wá ṣe kún sí fún wọn. Àwa kí gbogbo àwọn òbí wa tí wọ́n kú láyé fún wa, Ọlọ́run má ṣe wọn kú fún yà jẹ o. Ọlọ́run má ṣe wọn kú fún yà jẹ. Kò sí bó ṣe lè kó tọ́jú àwọn òbí rẹ tó wọn, àwọn tí wọ́n ṣe fún wa lóore, àdúrà ni a máa tọrọ. Ká gbìyànjú ìta bá lè fi dùn wọn nú, ká fi dùn wọn nú, ká wá tọrọ àdúrà fún wa. Ká ní kọ́lọ́hún kẹ́ wọn bí wọ́n ṣe kẹ́ wa náà ní kékeré, gbólóhùn Ọlọ́run bá ọba aláàní. Ká má jọra wa lójú pẹ̀lú gbogbo ọlá tọ́lọ́hún bùn wá tá a láàfin kẹ́ wọn, àfi ń gbé wọn ni kò tó nǹkan kan nínú oore tí wọ́n ṣe fún wa. Yá dórí àwọn afáìní kọ̀ọ̀kan wọn tí wọ́n tó kù láyé, pàtàkì jùlọ àwọn bàbá wa dọ́kítọ́rù, àwọn bàbá wa Professor Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run hafidhahullah wa ra'ah, Ọlọ́run bá wa lákèsí bàbá ní gígùn, fọkànbalẹ̀, gbẹ̀yà àrísìkí tọ́lọ́run ti ń ṣe fún wọn, Ọlọ́run má gbà lọ́dọ̀ wọn. Tẹ̀bítẹ̀bí, taratara, tọmọtọmọ, gbogbo ojúṣe Islam níbi tí wọ́n ń ṣe sí lọ́lọ́kan ọ̀jọ̀kan, Ọlọ́run jẹ́ wọn bá níbi tó ti lé ìláyà tì ní gbangba kìyàmá. Akí àwọn dọ́kítọ́rù wa tí wọ́n jẹ́ mùṣírifù àgbà alábòjútó wa nílé iṣẹ́ Sunna TV, ọdún ni wọ́n wà náà la mọ̀ wọn. Àwọn bàbá Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, ẹni àdúrà ni wọ́n ní gbogbo gbà. Ètò Ọlọ́run ni, Ọlọ́run ni mọ́ tó làákàyè, òye, ọgbọ́n, ìmọ̀, sùúrù tẹ̀ fi ń tó, Ọlọ́run ní yóò mẹ́hẹ̀ àlékún ẹ̀ lọ́lọ́run máa ṣe. Ọlọ́run ní kọ́dí àyè mọ̀ ṣe sẹ́yìn náà bi'idhnillahi ta'ala. Wọn tẹ́yìn náà ń tọrọ lórí ayé àti talkiyama, lórí ara yín ni lórí ọmọ, Ọlọ́run bá wa ṣe fún yín. Fi wá kan gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ agbátẹrù Sunna TV. Ìmọ̀ lè mọ́ bẹ tẹ́lẹ̀ kí ó lè mọ́ bẹ, tó wò bá sí díẹ̀, a lè mọ́ débi tá à ń dé lónìí. Àwọn tí wọ́n kówó jáde lọ́sàn-án lóru tí wọ́n ń ṣe ìkan gbòógì ni wọ́n jẹ́ pùmọ́ gangan, àwọn tí ń jẹ́ pùmọ́ Sunna TV òun nu. Nítorí tá a bá orílẹ̀-èdè ìṣe gbogbo olú lọ́lọ́run yọ̀ǹda eléyìí fún kí la ṣe fún Ọlọ́run nílùú Benin tọ́lọ́run kó àwọn ọlọ́lá yìí wá lọ́lọ́kan jọ̀kan nínú ìlú kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan, ní abúlé kọ̀ọ̀kan, ní kàràkàrà kọ̀ọ̀kan. Ká tó wá sọ pé àwọn nìkan láwọn fẹ́ wá dá Sunna TV kalẹ̀ láti ìgbà náà tí ó rẹ̀ wọn, Ọlọ́run ní yóò rẹ̀ yín láyéláyé. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run ní yọ ẹ̀ lára yín. Gbogbo ohun tẹ́ ṣe tẹ́ fi jọra yín níwájú Ọlọ́run, tọ́lọ́run ní mi ò gbáṣẹ́ yín, Ọlọ́run ní jẹ́ ẹ bá débẹ̀.
Ẹ̀ ní dọ́lọ́ lánàá òun, àfi ká mọ̀ ṣàdúrà fún yín. Gbogbo gbà Sunna TV náà lẹ́yìn náà lẹ́nu lọ́sàn-án lóru. Bẹ́ẹ̀ látọ̀ ní bàbá wa Alhaji dáfíọ̀ àpọ́nlé fi dárúkọ wọn, Alhaji Abdulrazak, àwọn bàbá wa Alhaji Yakub, àwọn bàbá wa Alhaji Isaac. Ẹ̀yin mẹ́ta yìí náà tẹ wà wájú náà, àwọn tí ń tún bẹ lẹ́yìn yìí náà, Ọlọ́run wọn kàn yín lágara o. Ọlọ́run wọn máa lékún yìí náà, wọn máa lékún karama náà, wọn máa lékún. Yá kan gbọ́ àwọn ọmọ ìyá wa ní iléeṣẹ́ Sunna TV pátá, àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú wa. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí a jọ ń gbọ́ Sunna TV lọ́lọ́kan òjọ̀ kan, èyí òun náà lára iṣẹ́ Ọlọ́run náà ni. Owó kan lẹ́yìn náà fi ń ra kírẹ́dì, tẹ́ fi ń ra, tẹ́ fi ń ṣayé pé àwa náà gbọ́dọ̀ mọ tẹ̀lé Sunna TV kí ni lọ́nbẹ̀ ní program. Ẹ̀yin náà ní rí dààmú ohun tí ẹ̀yin náà fẹ́ lórí ayé àti tàlkìyàmù, Ọlọ́run yóò bá wa ṣe fún yín. Akira wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Naam, ìdánilẹ́kọ̀ọ́ wa tuntun ni yóò dálé lórí sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí à ń pè ní Salman al-Farisi radiyallahu anhu. Ọlọ́run bá wa yọ́nú sùn náà. Sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n pọ̀. Gbogbo àwọn tí wọ́n bá Ànábì lò gbà lórí Islam, àwọn là ń pè ní sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n bá Ànábì lò gbà tó jẹ́ pé orí kúfúrò ṣírkù yìí náà ni wọ́n kú sí, a lè pè wọ́n ní sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ náà ti lè mọ bẹ láyé Ànábì ńgbà náà kó takò Ànábì wa Muhammad. Oore ni fún wa ò tọ́lọ́run ní kí á jẹ́ pé àsìkò yìí ni kí wọ́n mọ bẹ láyé tó bá jẹ́ mùsùlùmí, oore ni fún ọ. Ó súnmọ́ kẹ́yìn mọ bẹ láyé Ànábì ńgbà náà kó takò Ànábì wa Muhammad tí ò ní sínú àwọn sọ̀hábà rẹ̀. Ibi tọ́lọ́run bá dá wa náà sí, oore ni fún wa. Àwọn sọ̀hábà yìí, a gbọ́dọ̀ mọ jómi tó rọrọ̀ lórí wọn, a gbọ́dọ̀ mọ rírì pàtàkì wọn, wàhálà wo ni wọ́n ṣe tẹ́sìn Islam táwa mú lọ́wọ́ lónìí tó fi á di nǹkan rọrùn. A gbọ́dọ̀ mọ rírì àwọn sọ̀hábà yìí fún wọn. Salman al-Farisi radiyallahu anhu, ọ̀kan gbòógì nínú àwọn sàábì Ànábì wa Muhammad. A sọ̀rọ̀ nípa hayatuhu wa manaqibuhu wa riwayatuhu lil hadith. A sọ̀rọ̀ díẹ̀ nípa ìgbésí ayé tiẹ̀ náà, ipò òun náà ní nínú Islam, nítorí òun náà bá Ànábì lò, àdìsí òun lòun náà gbà wá. Èèyàn gbọ́dọ̀ bá Ànábì lò kó má rí àǹfààní kan lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam la. Salman al-Farisi òun fúnra rẹ̀ ó ní kuntu rajulan farisiyan min ahli Asbahan. Ó ní òun fúnra ti tóun, òun ìṣe Lárúbáwá, Farisi lòun, àwọn ìran Farisi láti ilẹ̀ Iran, ibẹ̀ lòun ti kó lábúlé kó tiwọn náà lọ́hùn. Bàbá àti tòun sì ní ẹnìkan ní tó jẹ́ pé òun náà ni wọ́n jẹ́ adájọ́ abúlé kó tàwọn gbà náà, tó jẹ́ pé òun bàbá tàwọn ní darí ìlú yìí. Òun wá jẹ́ ọmọ kan tí bàbá yìí fẹ́ràn púpọ̀. Salman al-Farisi òun jẹ́ ọmọ kan tí bàbá yìí fẹ́ràn púpọ̀. Ó ní lam yazal hubbuhu ilayya hatta habathani fi baytihi kama tuhbas aljariya. Ó ní níbi tí bàbá tòun fẹ́ràn tòun dé, kì í fẹ́ kóun jáde. Allah, bàbá yà máa dè òun mọ́lẹ̀ sínú ilé, a máa tì òun mọ́lẹ̀ gẹ́gẹ́ bíi pé àwọn ọmọ ọ̀dọ̀ àbí àwọn ẹrú ń gbà mí, ẹ̀yìn á jẹ́ pé kí wọ́n bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ jáde lọ́bì kan, níbi tí bàbá yìí fẹ́ràn tòun dé. Salman al-Farisi ní sọ bẹ́ẹ̀ o. Ó ní bákan náà bàbá títa wọn lásìkò tí wọn ṣe mùsùlùmí, mọ̀júsí ni wọ́n, àwọn tí wọ́n sin náà. Bí wọ́n náà bá ń ṣe mí kan lónìí, àbí wọ́n ní o mọ̀ ṣe é, kò lè jọ wá lójú. Àwọn ẹnìkan náà ti ṣe lánàá, iná làwọn máa ń sìn. Kódà Salman al-Farisi ó lóun lòun máa kó náà, òun lòun máa kó, òun lòun máa wà nídìí náà, lòun máa kó náà sí báyìí sí Ọlọ́run táwọn táwọn sì ń gbà náà. Ẹ wo gbèsè ayé ẹ̀ tó bá ń bọ̀ fún wa díẹ̀díẹ̀ o. Ó ní níjọ́ kan bàbá tòun rán òun níṣẹ́, òun jáde, òun gbìyànjú gbàtí bàbá yẹn rán òun níṣẹ́, òun jáde. Ó ní famarartu bi kanisa, ó lóun kọjá lára ṣọ́ọ̀ṣì kan nínú ìlú tàwọn, min kanaisi nasara, nínú àwọn ṣọ́ọ̀ṣì àwọn Catholic táwọn Catholic ní nígbà náà. Ó ní fasamitu aswatahum, ó lóun gbúrò ohùn wọn fiha wa hum yusallun, níbi tí wọ́n ti ń sin Ọlọ́run. Ah, lòun ní àwọn ẹnìkan tún lélẹ́yìí, àwọn tó wà níbi táwọn tó ń sin Ọlọ́run títí wọn.
Tó yàtọ̀ sí iná tí àwọn ń sìn nínú ìran títa wọn. Ó ní ibẹ̀ lòun ti wá rí i pé ra'aytuhum ajabatni salatuhum, ó ní ìrun wọn tí wọ́n kí ó jọ òun lójú, ó yà òun lẹ́nu pé àṣé lẹ́yìn lẹ́yìn nǹkan tó wà tí ẹ̀yẹn tó lè mọ́ fi sin Ọlọ́run tó tún yá ìjú báwọn ti ṣe ń ṣe títa wọn yìí lọ. Ó ní faragibtu fi amrihim, ó ní òun bá wá ṣojú kòkòrò pé ohun tí wọ́n ṣe ń bí òun gbọ́dọ̀ mọ̀. Wa qultu hadha wallahi khayru min alladhi nahnu alayhi. Ó nígbà òun wọ bẹ́ẹ̀, òun rí i pé ohun tí wọ́n ń sìn yìí, bí wọ́n ṣe ń porí Ọlọ́run tí wọ́n bí, ó tún lóore ju iná táwọn ń sìn lọ. Ó ní níjọ́ náà fa wallahi ma bariktuhum, ó lóun kó lọ́dọ̀ wọn jẹ́ ó tún fi Ọlọ́run bóra hatta gharibat shams, títí òun fi wọ́n jọ́ náà, òun wà ní ṣọ́ọ̀ṣì ní pẹ̀lú wọn jọ́ náà. Ẹ wo bí tó ti gbé tàn yé ń bọ̀ wá díẹ̀díẹ̀, òun wà ń bẹ̀, òun wà ń bẹ̀, òun wà ń bẹ̀, òun wà ń béèrè lọ́dọ̀ wọn pé aina aslu hadha din, ìpìlẹ̀ ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, tẹ́ ń sìn nínú ṣọ́ọ̀ṣì yìí, ibo ni ìpìlẹ̀? Qalu bi Sham, wọ́n sọ fún ní ilẹ̀ Sham nípìnlẹ̀ ẹ̀sìn yìí bẹ́ẹ̀. Wọ́n ní farashatu ila abi, mo wá padà délé, mo dọ́dọ̀ bá mi. Wà bá fẹ́ fi tọ́lá bí ńgbà tí bàbá ò tí rí mi látọ̀rọ̀ ní ti ó ti da àwọn yẹn sí gbòòrò pé ẹ lọ bá mi wá Salmanu wá, ẹ lọ bá mi wá Salmanu wá o. Ó ní shagaltu an amalihi kulli, mo kó àìrójú àìráyè bá nítorí pé n tètè délé ní gbogbo ohun tó lè ṣe ń jọ́ náà bàbá mi ò rí ṣe. Falamma ji'tu, nígbà òun délé, káàlù wọ́n sọ pé, kọ́ọ̀lù wọ́n sọ pé ya bunayya, mo pèrè ọmọ mi, ayna kunti, bolo wà látòórọ̀ wá tí ń rí ọ, iṣẹ́ kan láti rán ọ láàrin bàbá pẹ̀lú ọmọ ẹ̀tún wò. Ìwọ́n sọ fún bàbá rẹ̀ ń jọ́ ni pé ya abati, mo pèrè bá mi. Wọ́n ní marartu min nas, mo kọjá lára àwọn ẹnìkan lónìí, fi kanisatin yusalluna fi kanisa, wọ́n ń ṣèjọ́sìn wọn nínú ṣọ́ọ̀ṣì wọn bẹ̀ nínú báwo ní jẹ́ ìgílìsì wọn. Fa'ajabani ma ra'aytu min dinihim, ó ní ohun tó ń rí níbi ẹ̀sìn wọn ní òní bàbá mi, ó jọ mí lójú púpọ̀ pé ah, àwọn nìkan tó ní. Famadhiltu indahum hatta gharibati shams, ó ní wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí òun fi wọ̀ pé ah, òun gbọ́dọ̀ mọ ohun tí wọ́n ń ṣe ń bí yìí. Qal, bàbá rẹ̀ wọ́n sọ pé ya bunayya, mo pèrè ọmọ mi, àyè ti rí, laysa bidhalika dinu khayran, kò sóore kan níbi ẹ̀sìn ní tó lọ jókòó tí wọ́n tó ń ṣe iná tá à ń sìn iná lẹ̀sìn àwọn bàbá wa ajé àjọ mọ́ àjọ sìn léyìí, kò sóore kan níbi ó bá wọn lọ́jọ́ kó nínú kàtólíìkì wọ́n ń ṣe kó ń bẹ́ẹ̀ mọ́ ohun tí wọ́n ń ṣe ni wọ́n ń parọ́ tán ara wọn jẹ ni. Bàbá rẹ̀ wọ́n sọ fún yín pé dinuka wa dinu abaika khayrun minhum, ẹ̀sìn rẹ tó ń sìn tó jẹ́ iná tá a jọ ń sìn àti àwọn ìsìn àwọn bàbá rẹ tí gbogbo àjọ péjú pèsè tá à ń ṣe ń bẹ ni ó lóore ju èyí tí wọ́n ń ṣe nínú ṣọ́ọ̀ṣì nílọ o. Bàbá rẹ ń sọ bẹ́ẹ̀ fún jọ́nà fún Salman al-Farisi tó di sábẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fakultu lahu, àwọn ọmọ ọgbà náà wọ́n sì láyà wọ́n sọ fún bàbá rẹ̀ pé kalla bàbá, wàláhì ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, innahu la khairu min dinina, èyí tó ń rí lónìí yìí o, ó lóore ju ẹ̀sìn tàwọn tó jẹ́ iná táwọn ń sìn lọ. Ó dá a padà fún bàbá rẹ̀ níjọ́ náà. Qal Salman al-Farisi radiyallahu ta'ala anhu, ó ní fakhafani, ó ní bàbá tó ń dẹ́rùn bá wọn, faja'ala fi rijli qaydan, ó wá mú ìdè ló dè mọ́ òun lẹ́sẹ̀ pé àá, ṣé bó ń jáde ló fi lọ rí ohun tí ń ṣẹlẹ̀, tó o bá ti jáde mọ́ ó padà sí di iná ìyá àmọ́jọ́sìn. Thumma habasani fi baytihi, wọ́n ní bàbá tó wọ́n dáhùn jókòó sílé rẹ̀, òun lè jáde mọ́. Salman al-Farisi radiyallahu ta'ala anhu olóhùn wà ń bẹ́ẹ̀, òun ké pe Ọlọ́run pé Ọlọ́run, ó dàbí pé òun fẹ́ máa rí ìmọ́lẹ̀ díẹ̀díẹ̀. Ìwọ́n sọ ń jọ́nà, ó ní òun wá sọ fáwọn èèyàn kan pé òun wá gbé iṣẹ́ rán àwọn Nasara, àwọn tí wọ́n jẹ́ chrétien tí wọ́n ń sin ẹ̀sìn ní. Fakultu lahum idha qadima alaykum rakbun mina Sham fa akhbiruni bihim. Bẹ́ẹ̀ bá ra àwọn àlejò tí wọ́n wá láti ilẹ̀ Sham tẹ́ wí ní pé ibẹ̀ ní ìpìlẹ̀ ẹ̀sìn yìí, ẹ jẹ́ ń gbọ́, ẹ bùn mí gbọ́. Níjọ́ náà lọ́hùn, àwọn olùṣòwò wọ́n sì kó ní ilẹ̀ Sham tí wọ́n jẹ́ Nasara, wọ́n wá, wọ́n jẹ́ kí Salman al-Farisi kó gbọ́ pé àwọn olùṣòwò wọ́n ti kó ní ilẹ̀ Sham, wọ́n wá. Ìwọ́n sọ fún yọ̀nà pé idha qadaw hawaijahum, tí wọ́n bá bí àbùkátà wọn bù ṣe o, kí wọ́n jẹ́ kó ń gbọ́ o. Wa aradu ruj'a, tí wọ́n sì fẹ́ padà, ar-raj'a, tí wọ́n fẹ́ padà sílé, Kí wọ́n jẹ́ kó ń gbọ́, òun ó tọrọ ọ̀ǹda lọ́dọ̀ wọn kóun lè tẹ̀lé wọn lọ sí ìlú wọn. Òun ó mọ báwo lòun ó ṣe gbà fi sákò nínú ìdè tí bàbá tòun tó dè wọ́n yìí. Gbogbo ẹni Ọlọ́run bá ọba aláàfẹ́ lò yóò lò ó láti ilẹ̀ Iran, àwọn Fárísì lọ́hùn, títí fi wá dé ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina bí, tó sì jẹ́ pé ẹ̀sìn ìpìlẹ̀ rẹ̀ iná ni. Ó kọ́kọ́ lọ rí àwọn ẹnìkan nínú ẹ̀ báwo ni jẹ́ église wọn, ó bá wọn wọbẹ̀ ń sin Ọlọ́run. Ó wá wá pé ibo ní ìpìlẹ̀ ẹ̀sìn yìí gan ń gbọ́dọ̀ mọ ibi tó ti kú. Salman al-Farisi ó sá mọ́ bàbá rẹ̀ lọ́wọ́ ńjọ́ náà pẹ̀lú bí bàbá rẹ̀ bó ṣe dé mọ́lẹ̀ tó. Wọ́n sáfara ilẹ̀ Sham, wọ́n sáfara ilẹ̀ Sham, ó sá lọ ilẹ̀ Sham. Ńgbà tó kó ní ọ̀dọ̀ ní Sham, ó gbé bẹ́ẹ̀, ó dé sí ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn àwọn al-Asqafil kanisa, tí wọ́n jẹ́ aṣíwájú wọn nínú báwo ni ti jẹ́ inú ìgbésì tí wọ́n. Ó dé síbẹ̀ ńjọ́ náà. Ìwà ń sọ fún alàgbà yìí pé inni qad ragibtu fi hadha ad-din, mo lójú kòkòrò láti lè mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn yìí. Wa ahbabtu an akuna ma'ak, mo wá fẹ́ pé láti lè mọ ẹbẹ pẹ̀lú aṣíwájú yọ. Fa ahdumuk fi kanisatik, màá wá gbìyànjú gbogbo ohun tó bá fẹ́ ṣe, iṣẹ́ tó bá fẹ́ rán nínú ṣọ́ọ̀ṣì ẹ̀mí àmọ̀jọ ṣe ni nínú église ẹ̀. Wa ta'allam min ilmik, yóò mi kí n wá kọ́ ìmọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Sàbí ànábì wa Muhammad yẹn, ibi tó gbà kọjá fi gbà kọjá tó wá fi di mùsùlùmí, ó di kó nínú iná, ó tún bọ́ sí ọ̀dọ̀ àwọn oní kátólíkà, ó lóun fẹ́ kọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Wa usalli ma'ak, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn òun sì fẹ́ mọ̀ ṣe pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ àwọn alàgbà ṣọ́ọ̀ṣì tí ó wà ní ilẹ̀ Sham. Òun ní kó òun bá sọ fún mi pé kó wọlé, ó bá wọlé ńjọ́ náà. Àmọ́ alàgbà yìí, Ọlọ́run yìí, kana rajulan kana, ó ní kana rajula su'i ya'muruhum bis-sadaqa. Ó ní alàgbà tóun dé sọ́dọ̀ rẹ̀ ni, ìgbà tóun lákèsí òun rí pé ẹni ibi ni. Ohun tóun mọ alàgbà yìí mọ̀ ṣe náà ni pé máa pa àwọn èèyàn láṣẹ yìí pé ẹ̀yẹn kó sàrà wa àṣewáàsí fún wọn. Fa idha jama'u ilayhi shay'an, tí a bá kó àwọn gangan sí lọ́dọ̀, iktanadhahu li nafsihi, yóò wá tọ́jú rẹ̀, yóò sọ di tiẹ̀. Walam yut'i al-masakin, kì í bùn àwọn aláìní nínú ṣọ́ọ̀ṣì wọn jọ náà. Wọn ni pé ah, odidi aṣíwájú kan nílé yìí tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ni gbogbo ohun táwọn èèyàn tó ní kí wọ́n kó wá ti ń ṣe wàásù fún wọn yìí ń sọ sínú àpótí ẹnìyẹn. Wọ́n lákèsí, ó gbé pẹ̀lú eléyẹn pẹ̀lú ẹ̀ títí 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 eléyìí ń ní ó papòdà, ó kú. Nígbà ó papòdà, ó kú, tí wọ́n fẹ́ ṣe sìtúra ẹ̀, ó sọ fún àwọn ọmọ ìjọ yìí pé ẹni tí ẹ fẹ́ wá ṣe sìtúra yìí tí ó jẹ́ alàgbà yìí, òun bá gbé dáadáa, ẹni ibi ni, ẹni ẹ̀kọ́ ni, eléyìí ṣaṣíwájú rere bí ibi tóun ti kó lọ́hùn, alàgbà gidi ní bẹ́ẹ̀. Làwọn bá wá bí pé èyí ti rí, kí ló dé? Ó ní à ẹ̀ka lọ, gbogbo àwọn góòdù, àwọn dúkìá tẹ́ ẹ kó fún, gbogbo ẹ̀ ló tọ́jú sínú ilé, kò fẹ́ nìkan. Èyí tó sì yẹ kó pin fáwọn aláìní, káwọn aláìní lè jàǹfààní ẹ̀. Níbi táwọn ti bínú nìyẹn tí wọ́n láwọn ò ní sí. Wọ́n bínú fi òkú ẹlẹ́njọ́ náà, wọ́n láwọn ò ní sí. Salman al-Farisi wọ́n ní bẹ́ẹ̀ bá yẹn nìkan o, ẹni ire ni ẹ mọ̀ yàn. Ó tún kó mbẹ́, ó bọ́ sí ọ̀dọ̀ al-Asqaf, ó bọ́ sí ọ̀dọ̀ Asqaf al-Musal, olórí ìjọ kan tún ní eléyìí náà, ó gbé eléyìí náà lò, eléyìí wà dáadáa, ẹni ire lòun. Ó tún kó mbẹ́, ó tún bọ́ sí ọ̀dọ̀ àwọn ẹnìkan títí ó fi adé Asqaf Amuriya, alàgbà ti Amuriya yẹn bẹ ní Ankara, kan nínú àwọn ìlú tí ó gbà kọjá nìyẹn. Nígbà ó dọ́dọ̀ eléyẹn, Rahib Amuriya, ẹni tó jẹ́ olórí ẹ̀sìn bẹ́ẹ̀ tí Amuriya, ìwọ̀n ni wọ́n sọ fún Salman al-Farisi bidhuhuri nabiyyin fi ardi al-Arab. Ó gbé pẹ̀lú eléyẹn, ẹni ire ni, ó kọ́ wà nípa ẹ̀sìn, ó nímọ̀ nípa ẹ̀sìn, ó gbé pẹ̀lú eléyẹn dáadáa. Eléyẹn ni wọ́n sọ fún yín pé Salman al-Farisi, ó ní tí bá fi ń di ọjọ́ ọ̀la, ó ní ànábì kan ó jáde ní kò tí ọ̀dọ̀ àwọn Arab, àwọn Lárúbáwá. Ah, alàgbà ṣọ́ọ̀ṣì ní sọ bẹ́ẹ̀ fún Salman al-Farisi. Salman al-Farisi wá wò ọ̀rọ̀ tún lélẹ́yìí, ọ̀rọ̀ tó alàgbà sọ yìí, ó ní ànábì ya'kulu al-hadiyya wala ya'kulu sadaqa. Ó ní ohun tó fi dá mọ̀ yìí pé eléyìí ànábì tó ń wí ni, Bẹ́ẹ̀ bá fún ní nǹkan ẹ̀bùn, yóò gbà, yóò jẹ. Àmọ́ tẹ́ ẹ bá ṣe sàrà fún, kò ní jẹ. Ibi tó ti dámọ̀ yìí pé ànábì náà nìyẹn o, àmì tó fi dámọ̀ òun nu. Asqaf Amoriya ó sọ bẹ́ẹ̀ fún ní ìjọ náà. Wọ́n sọ fún yín pé wa bayna katfayhi khatamu nubuwa, ó ní tó bá wo èjìká rẹ̀ méjèèjì, ó rí àmì pé ànábì Ọlọ́run ni, sallallahu ta'ala alayhi wa sallam. Bí wọn bá lá bẹ́ẹ̀ nìkan bá lóun tẹ̀lé ànábì, àwọn ọ̀gá ìjọ nínú ṣọ́ọ̀ṣì ní Àmúríyà òun ní sọ fẹ́ni tó lọ gbá bẹ́ẹ̀ yìí pé ànábì kan ń bọ̀ wá lọ́dọ̀ àwọn aráàbù, àwọn lárúbáwá. Tẹ́yìn bá ṣe sàrà fún ànábì ni kì í jẹ sàrà, bẹ́ẹ̀ bá bùn ní nǹkan tí ìbá yìí ti ṣe sàrà ìmọ̀ ń jẹlé òun ni. Ìwọ́n ń sọ fún Salman al-Farisi pé ìwọ náà ó ṣe lárúbáwá, àmọ́ gbogbo àkúgbà tó fi dámọ̀ yìí pé ànábì Ọlọ́run ni, èjìká rẹ̀ méjèèjì àwọn àmì kan bẹ́ẹ̀ tá a fi mọ́ mọ́ ànábì Ọlọ́run sallallahu ta'ala alayhi wa sallam. Ẹ mọ̀ tẹ̀lé mi ká lọ. Salman al-Farisi bahithul haq, ẹnìkan ní tí mo ń ṣèwádìí òdodo, ó ti sinná, ó ti gba ọ̀dọ̀ àwọn mọ̀pẹ́ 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 kan kọjá nínú àwọn ṣọ́ọ̀ṣì oríṣi bíi mẹ́ta mẹ́rin kó ló di pé ó fi agbá ti Àmúríyà yìí pàdé. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún níjọ́ náà, ó wòye pé tó èyí tí alàgbà yìí wí yìí, àfi kóun tẹsẹ̀ bọ irin. Salman al-Farisi radiyallahu ta'ala anhu, ó Ọlọ́run kó bá wa yọ́nú sí i. Ó ní èyí tí bàbá wa Rahibu tí wọ́n wí yìí, àfi kí òun tẹsẹ̀ bọ irin, débi wípé àwọn Lárúbáwá náà tí wọ́n ń wí ni àfi kóun dé ìlú wọn. Salman al-Farisi ó wá dẹni tí ń gbìyànjú. Wọ́n ní àwọn afáàn sọ fún wa pé Salman yadfa al-ghali war-rahis liyasil ila ardi al-arab. Ó wá bí ẹ̀sìn ní gbìyànjú kó ilé ìjọ, kó ilé ìjọ, ta ilé yìí, ṣe gbàṣà ó kó lè rí owó tí ó fi dé ilé àwọn aráàbù ni. Àṣẹ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbọ̀ nílùú Madina. Ó gbìyànjú gbogbo ọ̀nà tí ó gbà fi tí ó fi dé ọ̀dọ̀ ànábì nílùú Madina lódìdí ìrìn àjò ẹ̀ láti ilẹ̀ Iran. Níjọ́ náà tí a wí yìí, wọ́n ní thumma mara bí nafarun min kalbi tujar faqala lahum ahmiluni ila ardi al-arab. Níjọ́ náà tí a wí yìí, àwọn ìjọ kan jọ́ náà nínú àwọn olùṣòwò, àwọn wọn kọjá, òun wọ́n sọ fún yín pé ẹgbẹ́ mi títí lọ dé ọ̀dọ̀ àwọn Lárúbáwá ìlú wọn mò ń lọ. Níjọ́ náà òun fún wọn ní ohun tó yẹ kó òun fún wọn, gbogbo ohun tó yẹ kí òun san òun san, wọ́n wá gbé òun. Hatta idha balagu wadi al-qura zalamuni. Ó nígbà wọn dé àyè kan tí wọ́n dókè kan, wọ́n ní abẹ́rẹ́ sí ní ṣàbòsí ti tòun. Faba'uni, wọ́n wá tà mí. Ẹ wo ìyà tí ń jẹ sàábẹ̀ yìí bọ̀. Ba'uni min rajulin yahudi, wọ́n tà mí fún yahudi kan. Fakuntu inda, olóhùn agbọ́dọ̀ rẹ̀. Òun lo àwọn àsìkò kan mẹ́fà, òun bá gbèsè ayé tòun lọ, òun wà lẹ́nu ẹ̀. Òun sẹ́ni pé àwọn arábù tí wọ́n wí pé ànábì kan fẹ́ jáde ńbẹ̀, òun gbọ́dọ̀ lọ ṣe òfin tó tó ànábì tí ó jáde ńbẹ̀, òun sì gbọ́dọ̀ mọ ànábì ni. Ó ṣe wàhálà ló ń fẹ́ dé ilẹ̀ Lárúbáwá, wọ́n gba owó lọ́dọ̀ ẹ̀. Nígbà wọn débi tí wọ́n fẹ́ dé, wọ́n rí pé kò kú lẹ́nìkan, wọ́n tà á, wọ́n ta níta ẹrú ẹ̀ ń tọ̀ ń rà ó gbọ́dọ̀ ilé ẹ̀, ó ṣiṣẹ́ pẹ̀lú ilé yẹn dáadáa. A máa tẹ̀síwájú fi kún insha Allah. Akọ̀ dúró mẹ́rin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nípa ọ̀rọ̀ sahabiyun jalil Salman al-Farisi radiyallahu anhu tí à ń bá mọ̀ wá.
Ọlọ́run kí ó bá wa yọ́nú sí Ọlọ́run tí ó ní àlìjẹ́nà lọ́dọ̀, kó bá wa fi àlìjẹ́nà rẹ̀ fi san wọ́n lẹ́san lóore. Ó yà lè mọ gbọ́tàn wọn. Àlèrà àfa mi lónìí, ó di àgbà imam, ó jẹ́ ìdílé ẹlẹ́bọ ló ti kó, ó fi jẹ́ ọ̀kan nínú àwọn sàbí Ànábì wa Muhammad. Èyí ń ló tiẹ̀ wá pọ̀ jù lọ́dọ̀ wa lónìí. Ọlọ́run kò ṣàánú wa. Sàbí Ànábì wa Muhammad Salman al-Farisi, ìgbésí ayé ẹ̀ là ń bá ń bọ̀ wá fún wa díẹ̀díẹ̀ bá ṣe ń wọra wa yìí. Wọ́n nígbà tí wọ́n dé àyè tí wọ́n dé, wọ́n ta òun fún Yahudi, òun ra òun, òun náà lóun náà dáadáa ń bẹ́ẹ̀. Nígbà tásìkò tó, ọ̀kan nínú àwọn Bani Qurayza láti ìlú Madina wọ́n wá sí abúlé ibi tí wọ́n ta òun sí yìí. Wọ́n tuntun mú òun, wọ́n tuntun ta òun fún àwọn eléyìí. Àṣé ìrìn àjò tóun bí wọ́n ṣe mú òun lẹ́rú tí wọ́n ń ta òun ni, àṣé láti lè dé ibi tóun lọ ni. Ilẹ̀ Madina tí ànábì wà ń jọ náà, àwọn Bani Qurayza Yahudi tí wọ́n kó ń bẹ, àwọn wá abúlé kobi tí wọ́n ta òun sí. Àwọn eléyìí ni wọ́n á tún òun rà. Àwọn eléyìí ni wọ́n á rà òun nísìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá òun padà sí ìlú Madina níbi tóun lọ pẹ̀lú ètò Ọlọ́run bá ọba Allah. Ó ní ibẹ̀ fawallahi ma huwa illa ana ra'aytuha fa'araftuha fi sifati sahibi. Ó ní níjọ́ náà òun fi Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala òun fi búra. Ẹni tí wọ́n ní kóun mọ́ débi pé òun wáyé ńgbà tóun dé ilẹ̀ Madina, òun rí ìlú Madina yìí pé ah, ẹni tí wọ́n ròyìn ẹ̀yìn ó dàbí pé ìlú náà lòun dé yìí. Lẹ́nu kan òun bá ayé ti tòun lọ. Ibi tó ti wá wà títí ń ṣẹ̀mí, títí ń ṣẹ̀mí, títí ń ṣẹ̀mí, ó wá dé ìlú Madina. Ó wá bẹ̀rẹ̀ sí ní máa wá ṣèwádìí pé wọ́n lànàbì kan bẹ nínú ìlú yìí. Kò wá sọ ohun tó bá pàdé lọ́dọ̀ Askof Amoriya, aṣíwájú ṣọ́ọ̀ṣì wọn ní Amoriya, kò sóhun tó bá pàdé fẹ́ nìkan o. Ó ní wazahabti ila rasulillahi sallallahu alayhi wa sallam, òun lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad níjọ́ náà, wa huwa bi Quba, ń bẹ ní Quba. Mo bọ́ wa tí a máa lọ sí Madina. Ó ní fadakhaltu alayhi, mo bá wọlé sí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ní ara. Fakultu lahu, Ọlọ́run wọn wí fún ànábì njọ́ náà yìí pé innahu qad balagani annaka rajulun salih wa ma'aka ashabun lak ghuraba dhu haja. Ó ní òun gbọ́ yìí pé ẹni rí ni ọ́, àwọn sàábé tó sì jẹ́ àwọn ẹni gidi wọ́n ń bẹ pẹ̀lú ẹ. Ọ̀dà o, ìrẹ́ Ànábì wa Muhammad, wa hadha shay'un kana indi li sadaqa, ohun tí mèmí mú wá ní òun ní nǹkan kan ní sàrà, ìrẹ́ Ànábì wa Muhammad bá ń gbà o. Tí wọ́n sì ti sọ fún bàbá yìí pé ànábì jẹ sàrà, àṣé wá dá Ànábì wa Muhammad wò ni. Salman al-Farisi fẹ́ wò pé ṣé ànábì náà ní? Ó sálámà sí ànábì, ó kí ànábì, ó ní òun mọ̀ ní nǹkan lọ́wọ́, sàárà tóun ní tóun lè fi ṣàpọ́nlé rẹ̀ Ànábì wa Muhammad òun ní. Wọ́n ní níjọ́ náà. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam li ashabihi, wọ́n lé ànábì ò ṣe méjì, ó sọ fáwọn sábì rẹ̀ níjọ́ náà yìí pé kúlú ìhun tó gbé wáyé ẹ̀yin ẹ jẹ́, wa amsaka yadahu, ànábì kọ́ rẹ̀ ró kò jẹ́ sàrà yìí. À wọ́n lára tòun súrì òun yìí pé ọ̀rọ̀ tí wọ́n wí yóò dàbí pé ẹni náà ní òun. Falam yakul, wọ́n lé ànábì ò jẹ́ sàrà tó ń gbé lọ, ànábì ò jẹ́. Fakultu fi nafsi, ó ní hadhihi wahida, ó lóun wá ń sọ nínú ẹ̀mí tó ń gbé dàgbé ìkànnì lẹ́yìn nínú tí wọ́n sọ tí askof amúríyà sọ pé kì í jẹ sàrà ìkànnì, òun ṣàkíyèsí pé ànábì ò jẹ, ó ká gbé fáwọn sọ̀hábà yìí pé ẹ̀yìn ẹ̀jẹ̀ ni, ṣé ẹni tá a ránṣẹ́ ó yàtọ̀. Ànábì ò mọ̀ pé nìkan ti sọ̀rọ̀ kankan fún eléyìí fẹ́ mọ wá ṣèwádìí ànábì náà pé ǹjọ́ òun ní káwá sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin ò mọ̀ ní kì í ṣe ànábì Ọlọ́run, ẹ̀yin ò mọ̀ ní báwo ni tànábì ṣe jẹ́, ẹ̀yin ò mọ̀ ní ta lànábì wa Muhammad, ẹ̀yin lè mọ̀ ní òpùrọ́ lànábì wa Muhammad.
Ẹ̀yin lè mọ̀ ní ẹ̀ mọ̀ tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ayé ò ní tàn wá jẹ, èṣù ò sì ní gbà wá láàyè ká tẹ̀lé wọn. Ó ní summa saraftu anhu, níjọ́ náà òun pẹ́yìn dà, òun kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní níjọ́ náà fajama'tu shay'an wa tahawwal Rasulullah sallallahu alayhi wa sallam ila al-Madina. Ó lóun kó àwọn nǹkan jọ́njọ́ náà, òun bá tún mọ́ náà, ó di ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Summa jituhu, Ọlọ́run lọ bá anabi, fakult, Ọlọ́run wọn sọ fún yín pé inni ra'aytuka la takul sadaqa. Ìrẹ́ anabi, mo ṣàkíyèsí pé tí wọ́n bá ṣe sàrà fún wọn, ó jẹ́ wọ́n ṣe sàrà fún wọn, jẹ́ anabi etí rí. Wa hadhihi hadiyya, sàrà tí mo gbé ń jẹ́ ò jẹ́ ọ̀dà ẹ̀bùn lélẹ́yìí, akramtuka biha, mo fi ṣàpọ́nlé rẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ tẹ̀lé mi tẹ́lẹ̀ o, nǹkan méjì nínú mẹ́ta ó dé lẹ́ẹ̀kejì. Wọ́n sọ fún yín pé anabi jẹ sàrà àmọ́ mọ́ gba ẹ̀bùn. Ẹ̀bùn náà ló wá gbé wá fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní wa hadhihi hadiyya akramtuka biha, rẹ̀ anabi, mo ti ṣàkíyèsí pé ó jẹ sàrà níjẹ́ ló ọ̀dà ẹ̀bùn lélẹ́yìn, mo fi pọ́n ọ lé. Ó ní fa akala Rasulullahi sallallahu alayhi wa sallam, wọ́n rí anabi bẹ̀rẹ̀ sí ní máa jẹ́. Allahu akbar jalla shanuhu. Wa amara ashabahu, ó wá pa àwọn sàábẹ̀ rẹ̀ láṣẹ, fa akalu ma'ahu, gbogbo wọn wá jọ jẹ ẹ̀bùn tó gbé wáyé. Anabi jẹ sàrà, haramun ala nabiyina Muhammadin sallallahu alayhi wa sallam asadaqa. Anabi jẹ sàrà, àwọn aráalé anabi wọn sì jẹ sàrà. Fakultu nafsi, ó wà ń sọ nínú ẹ̀mí rẹ̀ pé hatani ithnatani, ó di méjì. A òun ṣe sàrà fún kò jẹ́, òun fún lẹ́bùn ó gbélé òun ó jẹ́, ó di jẹ́ nǹkan méjì nínú nǹkan mẹ́ta tí wọ́n wí. Ó ní níjọ́ náà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam òun rí i pé gbogbo àwọn ìdánwò yìí òun ṣe lẹ́yọ lẹ́yọ lẹ́yọ. Ó ní òun wá wà bẹ́ẹ̀, òun wá tún pẹ̀yìndà nǹkan ẹyọ kan nínú tí wọ́n wí fún yín pé tó bá ti dé ọ̀dọ̀ àwọn aráàbù ní ànábì tó fẹ́ débi pé ó fẹ́ máa darí ayé ni, àmì ẹlẹ́ẹ̀kẹta, ó ní nǹkan ẹyọ kan nínú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi tí bàbá yìí Salman al-Farisi ó ti fẹ́ dán ẹlẹ́ẹ̀kẹta wò, ànábì wa lọ sìnkú kan ní Bàkíyìn. Bàkíyìn gbogbo wa náà láti mọ̀ makbara, ìtẹ́ tí ń bẹ ní ẹ̀gbẹ́ ìlú, tí ń bẹ ní ẹ̀gbẹ́ Masjid Nabawi nílùú Madina ń bẹ. Wọ́n lánàbí ń bẹ ń bẹ njọ́ náà láti lè sin ọ̀kan nínú àwọn sọ̀hábà rẹ̀ tí ó fàyè ńlẹ̀. Ó ní wa alayya shamlatani, ọwọ́ alẹ́ ni. Ó ní àbẹ́là méjì ń bẹ pẹ̀lú òun lásìkò òní. Wa huwa jalisun fi ashabi, ànábì wọn bẹ láàrin àwọn sọ̀hábà rẹ̀ tó jókòó. Ó ní fasallamtu alayhi, gẹ́gẹ́ bí ìṣe òun sálámù sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ń wo, òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wo èjìká Ànábì wa Muhammad. Hal ara alkhatam alladhi wusifa li sahibi? Ó lóun fẹ́ máa ṣàkíyèsí pé àmì tí wọ́n fi ń dá ànábì náà mọ̀ tí baba asọ́fà àmúríyà sọ fún un, òun wá bẹ̀rẹ̀ sí ní máa jí ànábì wò díẹ̀díẹ̀ níbi àwọn èjìká ẹ̀ pé ǹjẹ́ àmì náà ń bẹ ń bẹ? Ah, ó lóun wà lẹ́nu ẹ̀, òun bá wò ó, òun ṣọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Falamma ra'ani Rasulullahi sallallahu alayhi wa sallam, ó nígbà tí ànábì ṣàkíyèsí tí ó rí òun, istadbartu anhu, ó lóun dẹ́yìn kọ́ Ànábì wa Muhammad yẹ. Ó lóun wá dúró dáadáa, òun wá bẹ̀rẹ̀ sí ní máa ṣàkíyèsí, òun wá bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí, òun ṣàkíyèsí pé ṣé ohun tí wọ́n wí ǹjẹ́ ń bẹ ní èjìká Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní fa alqa rida an dhahrihi, òun ṣọ́ ànábì títí ànábì fẹ́ alikimba tànábì lò ó tún ṣe díẹ̀, bí pé ó fẹ́ tún ṣe díẹ̀. Ó ní fanadhartu ila al-khatam fa araftuhu, ó lóun wá rí i pé àmì náà ń bẹ ń bẹ. Ìbẹ̀rẹ̀ wọn ti àwọn ìpè ẹni tí wọ́n ń wí ní mẹ́tẹ̀ẹ̀ta ni ó pèsè ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní fa akbabtu alayhi uqabbiluhu wa abki. Ó níbi tóun ti di mọ́ Ànábì wa Muhammad yẹn, tóun bẹ̀rẹ̀ sí ní mọ́ sunkún, tóun bẹ̀rẹ̀ sí ní mọ́ kìsì Ànábì wa Muhammad. Èyí ti wá rí rẹ Salman Al-Farisi tó ń sunkún, kí ló ṣe ọ́? Kí ló bà ọ́ nú jẹ́? Èwo ló ti rí?
Ọ̀rọ̀ yìí kò yé wọn Ànábì wa Muhammad. Ibẹ̀ ló ti wá jókòó tó wá pa ìtàn ìgbésí ayé ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, láti ibi tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé pẹ̀lú àwọn òbí ẹ̀, tó gba àwọn kànáìsì kan kọjá, àwọn ìgílìsì kan kọjá, àwọn ìgílìsì kan kọjá, níbi tí wàá dé kẹ́yìn bẹ̀ ni wọ́n ti sọ fún yín pé yóò mọ lọ sí ọ̀dọ̀ àwọn arábù pé ànábì kan bẹ́ẹ̀ tó fẹ́ darí ayé, tó bá ti débẹ̀ àwọn àmì kan yóò rí, àkọ́kọ́ ní, ìkejì ní, ìkẹta ní. Ó ní gbogbo ẹ̀ lòun sì ṣẹ́ẹ̀kì lára ìrẹ́ ànábì wa Muhammad tó ń ṣàdánwò ẹ̀, tó ń sì bá bẹ́ẹ̀. Òun ti ń pa òun lẹ́kún ni pé ah, Allahumma idi qawmi fa innahum la ya'lamun. Àwọn ìjọ mi sì ń bẹ́ńlé nísìnyí tí wọ́n ń sinná. Allahu akbar. Ló ń bá ń fọ́nà mọ́ wọn. Ó pàtàn yẹ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa sọ fún yín pé kò lè tó bẹ́ẹ̀. Salman al-Farisi, ibi tó ti dán wa wò ni ẹ ṣe mà àwa gan fún ara wa àti mọ̀ pé irú rẹ̀ ń bọ̀ wá. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀dá tí ó bá mọ̀nà láyé yóò mọ̀nà o. Gbogbo ẹ̀dá tí ó bá sì sọnù, wàláhì yóò sọnù, tẹ́dá kan ò lè mú. Ẹ wo ìrìn àjò sọ̀hábà yìí, Salman al-Farisi, àwọn èèyàn Farisi láti ilẹ̀ Iran. Ẹ wo bí tó ti gbé ìrìn àjò ẹ̀ títí títí tí fi ajá sí ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina. Nígbà tọ́lọ́hun nídìí rẹ̀, tọ́lọ́hun nílò rẹ̀ fẹ́sìn Islam, Ọlọ́run mọ̀ yìí pé ìwọ yóò á yọ kùn nínú òkùnkùn tó ń bẹ ní á gbé ọ wá sínú ìmọ́lẹ̀. Básìkò bá tó, gbogbo ẹni tí ó mọ̀nà tọ́lọ́run bá fẹ́ fi mọ̀nà, àsìkò bá tó, wàláhì yóò mọ̀nà. Àdìrẹ́yìn rí Ọlọ́run lára kó ń ṣàlù àlá àkọ́kọ́, òun ṣàlù àlá ẹlẹ́ẹ̀kejì, òun ṣàlù àlá ẹlẹ́ẹ̀kẹta. Lẹ́nu àlá òun rí pé eléyìí wà lọ́lá tóun ṣe yìí o, àfi kóun lọ darapọ̀ mọ́ àwọn ẹni tí wọ́n ń ṣe àlù àlá yìí. Òbí tọ́lọ́run gbà tó fi sì lámú. Àánú Ọlọ́run pọ̀, rahmatulahi wasi'a. Kódà ẹlòmíín gbà míì kò nídìí pé kẹ́yìn ṣe wáàsí fún Ọlọ́run, kàfẹ́ fi mọ̀nà ni. Yóò dé, yóò ní ẹ sì lámú fún mi, mo fẹ́ wẹ̀, mo fẹ́ darapọ̀ mọ́ yín. Ẹ wo ni àjọ Salman al-Farisi tó bá ń bọ̀ wá. Tábà wá rẹ́ nìkan bẹ́ẹ̀ kó mọ̀ jọ wá lójú, efi ń jọ àwọn sàábì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní bí wọ́n ṣe lògbésí ayé wọn. Kọ́lọ́wọ́n bá ọba Allah subhanahu wa ta'ala kí ọba wa yóò ní sàn. Àwọn àfọwọ́n sọ fún yín pé huwa awwal furs islam, nínú àwọn ẹni tí wọ́n kọ́kọ́ gbà fà ní àwọn Farisi tí wọ́n gbà fẹ́sìn Islam, Salman lálàkọ́kọ́. Ẹ gbọ́ dáadáa. Wa ahadu sadati sahaba wa zuhaduhum, ìkan lòun náà jẹ́ nínú àwọn aṣíwájú sàábì ànábì wa Muhammad tó jẹ́ gbòógì tí wọ́n sì ráyé sá. Salman al-Farisi ń bẹ nù wọn. Ẹ gbọ́ dáadáa, ń bẹ nù wọn. Táàfin wọn pé Salman al-Farisi iṣẹ́ ọmọdé sahaba, lahu fadlun wa lahu manaqib, ó lọ́lá ó sì nípò nínú ìsìlámù wa yìí. Nínú àwọn ipò rẹ̀ náà ni wọ́n jẹ́ oyè wáyé pé wọ́n sahib iqtirah hafri al-khandaq fi ghazwat al-ahzab. Nígbà tí àwọn Kùrẹ́ṣì tí wọ́n fẹ́ dààmú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n fẹ́ gbógun ti ànábì wa Muhammad tá ń pè ní ghazwat al-ahzab, Salman al-Farisi huwa al-muqtarih, òun ló mú làákà ìkàlẹ̀ pé eré ànábì wa Muhammad nahfur lahum yani al-khandaq, yá gbẹ́ kòtò yíká ìlú Madina. Ẹ wò, láti ilẹ̀ Faris ló ti kó. Òun ó jẹ́ ẹnìkan tá a fi mọ̀ pé nínú ohun tó jẹ́ kí wọ́n borí ogun yìí, Salman al-Farisi ń bẹ ń bẹ. Lákàyè tó òun ló mú làákàyè wá ń jọ́nà yìí pé ìrẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, jẹ́ àgbẹ́ kòtò yìí ká ìlú Madina yìí, débi pé táwọn kèfèrí yìí bá ti dé, ní wọ́n bá ti kó nu kòtò, á máa ta ọfà ránṣẹ́ sí wọn, á máa rí wọn pa dáadáa. Salman al-Farisi radiyallahu ta'ala anhu, ọlọ́run bá wa yọ́nú sí. Lára ipò tí ó ní ní wàhálà tó ṣe nínú àwọn ẹ̀sìn Islam láyé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkànnù níbi tí ó dún níwá ànábì wa Muhammad, ànábì kakún àwọn ará alẹ́ ànábì wa Muhammad, haisu yaqulu Mustafa sallallahu alayhi wa sallam, Salmanu minna ahlul bayt. Wọ́n ní Salman kámọ́rọ̀ ipò kò ní ilẹ̀ Farisi o, nínú wa ni o, àwọn ahlul bayt, àwọn ará alẹ́ ànábì wa Muhammad, ó di ará alẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin yà wá nínú Islam, ẹ̀yin bàbá wa, àwọn sọ̀hábí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí, a gbọ́dọ̀ gbàgbé wọn.
Ìhun tá yẹ ká jẹ́ pé a gbọ́dọ̀ nímọ̀ nípa wọn nígbà náà, bí ìṣòro kan nínú Islam bá fẹ́ kan àwa náà, bẹ́ẹ̀ nìkan bá gbégbèsè kan ń bọ̀, á ti mọ̀ pé eléyìí o, ó jọ sàábé báyìí, bí sàábé báyìí bó ṣe rìn ní, bó ṣe tọ́ ní ìwà débi tó dé lónìí. Ẹ wò lóde òní, a lè gbàgbé ẹ̀. Lára ipò tọ́lọ́hun bùn ún nínú Islam, òun náà ní pé al-ilmu wa zuhd, ìmọ̀ ń bẹ fún ó nímà, ó sì jẹ́ nìkan tó ráyé sá kò káyé kún. Débi pé wasafa Dhahabi, ọ̀kan nínú àwọn gbòógì àfa, ó ròyìn rẹ̀ yìí pé labibu min uqala ir-rijal, onílàákàyè ni tó jẹ́ pé bàbá fẹ́ mọ̀ sọ pé àwọn olónílàákàyè tó gbọ́n jù, Salman al-Farisi ń bẹ nù wọn. Wa ubaduhum, àwọn tí fi ń sin Ọlọ́run jù, Salman al-Farisi ń bẹ nù wọn. Wa nubala'uhum, ẹni tó jẹ́ pé làákàyè wọn múnádóko sámsám, Salman al-Farisi ń bẹ nù wọn. Níjọ́ náà gbogbo àwọn ipò tọ́lọ́hun bùn wọ́n yìí, gbogbo ohun tọ́lọ́hun bùn wọ́n yìí, wọ́n fi lora fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi gbéra kalẹ̀ fẹ́sìn Islam. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ lu fẹ́sìn Islam, òun ló jẹ́ kó ní ilẹ̀ Farisi lọ́hùn láti ilẹ̀ Iran títí fi adé ìlú Madina. Pé Salman al-Farisi a nídìí rẹ̀ nínú Islam wa yìí, àmọ́ ní àjò ẹ mọ bá ń bọ̀ díẹ̀, mọ bá ń bọ̀ díẹ̀ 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 díẹ̀. Ẹni tí ò jẹ́ mùsùlùmí nípìnlẹ̀, òun ló wá jẹ́rìí pànàbí ń bọ̀ yìí. Àwa tí wọ́n bí sínú Islam lónìí nǹkan táwa takò Ànábì wa Muhammad. Ẹ já ronú pìwàdà, kí ṣùmọ́ lò wá, ẹ̀mí burúkú kó mọ́ lò wá. Ṣètọ́ọ̀nù ẹni ẹ̀kọ́ ní ẹgbẹ́ innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Mo máa wí báyà náà ṣe ń ṣe dáwà, ẹ páyà Ọlọ́run, ẹ ṣe gbá, ẹ ṣàwò. Bẹ́ẹ̀ ni ṣètọ́ọ̀nù ẹni ẹ̀kọ́ ẹni ẹgbẹ́ òun náà ń kébò sí pé ọ̀nà rere o, èmi ni ẹ tẹ̀lé o, kálíjọ pọ̀nù náà o. Ọlọ́run kò yà wá yá. Ẹ̀mí tẹ̀yàn fi máa gbọ́rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ àbí Ọlọ́run bọba aláàkọ́lọ́run jogún ẹ̀ fún wa. Tá a fi ń gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a fi ń dibi pé à ń tẹ̀lé Ọlọ́run, à ń tẹ̀lé Ànábì wa Muhammad, à ń tẹ̀lé bóyá Ànábì wa Muhammad pẹ̀lú àwọn sọ̀hábà ti ṣe lò nínú ayé. Kẹ́nìkan mọ́ tàn wá yẹ o, Islam lọ́nà. Ẹni tí ò jẹ́ lẹ́sìn wa ni wọ́n ń jẹ́rìí Ànábì wa Muhammad yìí. Àwa sọ yìí pé àwa tó jẹ́ pé wọ́n wá bí sínú ẹ̀ nísìnyí, tó jẹ́ pé àwọn òbí wa Islam yìí náà, òun náà nílò títí a fi jẹ́ ohun tá à ń jẹ́ lónìí. Káwọn agbára kan máa wá, àmì òkùnkùn kan kó máa wá débi pé ń tarí wa. Ìyá pèrè wa bọ̀ kálákìyèsí ayé yìí bá títí kan ní nǹkan díẹ̀ kan lálù ń bẹ́ẹ̀. Salman al-Farisi, àwọn afáàjì oyè wáyé pé yulaqab bi Salman al-Khairi wa Salman ibn al-Islam. Wọ́n tún fún lórúkọ kan yìí pé wọ́n ń pè ní Salman al-Khair, Salman al-Khair, Salman al-Khair, àbí ká máa sọ pé Salman ibn al-Islam, Salman ibn al-Islam. Ṣé bí wàhálà kan lẹ́yìn ṣe títí fi dé bẹ́ẹ̀? Bí wọ́n bá pè ọ́ ní alákòóso àdínì, wọ́n ti rí ipò ó ti dààmú, ó ti kó àwọn nǹkan jọ, ohun tó fẹ́ bàjẹ́ ó ti tún ṣe, mọ́jẹ́ ó bàjẹ́ àdínì gba eléyìí, eléyìí ò fẹ́ jẹ́ kẹ́sìn Islam bàjẹ́. Tó orúkọ tó sì gbé wá sáyé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, orúkọ wo ni wọ́n sọ, orúkọ wo ni wọ́n náà sọra rẹ̀? Salman al-Farisi wọ́n sọ di Salman al-Khayri, Salman ibn al-Islam. Wàhálà kan, fìtínà kan, ìdààmú kan ló sun débẹ̀, ojú kòkòrò kan ló ṣe láti lè rí Ọlọ́run, láti lè tẹ̀lé súnà Ànábì wa Muhammad tí wọ́n fi fún lórúkọ yìí. Orúkọ tí wọ́n ń jẹ́ lónìí, táyé ń pè ọ́, nínú ẹ̀ ń dùn, iṣẹ́ wo ló bá débẹ̀? Tó bá jẹ́ nínú Islam náà ni iṣẹ́ kan ló bá débẹ̀, àní Maria kú oríire. Ẹ yá padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tá a bá ṣe láyé yìí, á gbẹ̀san láyé. Darul amal nílé ayé, àwa ṣiṣẹ́ ni, wà darul jaza lal-kiyama. Alkiyama, ẹ̀yìn yìí kírun lọ́rùn, ẹ̀yìn yìí gbàwẹ̀ lọ́rùn, ẹ̀gbọ́n ẹ̀yìn yìí lọ sí hajj lọ́rùn. Débẹ̀ ó gbẹ̀san iṣẹ́ tó wá lọ ṣe nínú ayé ni, halas. Gbogbo àwọn sàhábà tá à ń kígbe nísìnyí lọ́tún lọ́sì, táwọn afáǹjú ìtàn wọn fún wa, àwọn ti wà nínú kẹ́, wọ́n ti wà nínú ìgẹ́, wọ́n ti dẹni àforíjì wájú Ọlọ́run subhanahu wa ta'ala, nítorí àwọn ni wọ́n fi ojú gba iná gbà náà. Wọ́n rí dààmú, wọ́n rí fìtínà. Ẹ gbọ́ dáadáa tí Islam fi ń di nǹkan rọrùn ní òní. Naam, Gbogbo wa náà pátá tí adibi wípé ẹ̀sìn Ìsìlámù yìí náà, òun náà ni à ń lò, òun náà ni a sì ń tẹ̀lé. Káwájọ lákèsí wípé Salman al-Farisi, wọ́n ní shahida al-mashahida kullaha ma'a nabiyyi sallallahu alayhi wa sallam. Ó jagun púpọ̀ pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́ dáadáa, kò fi ànábì ńlẹ̀ láyé mọ́ bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jagun. Ó jagun púpọ̀ pẹ̀lú ànábì, ó ṣe wàhálà púpọ̀ láwọn ojú ogun. Tá a bá wá rí sọ̀hábà kan, tẹ́ ẹ bá ń gbúrò ìròyìn sàhábà kan tí wọ́n ń ròyìn ẹ̀ fún yín, ẹ lọ ṣèwádìí ẹ̀, ẹ rí i pé ó bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bá jáde nínú ogun, ó ṣe wàhálà púpọ̀. Salman al-Farisi radiyallahu ta'ala anhu, lára wàhálà tí ó ṣe fẹ́sì Islam, òun náà ní pé wọ́n ní urifa bilbahithi anil haqiqa. Wọ́n sọ ní orúkọ yìí pé olùṣèwádìí níbi ohun tí ń yẹ òdodo òtítọ́ ọ̀rọ̀. Wallahi alhamdulillah, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wà lónìí tí wọ́n ń ṣèwádìí nípa ọ̀rọ̀ Islam púpọ̀, tí wọ́n sì ń bá òdodo pàdé ńbẹ̀, kódà tí wọ́n tiẹ̀ jẹ́lẹ́sìn wọn mùsùlùmí. Wọ́n fi jẹ́ Salman al-Farisi ni. Bàbá rẹ̀ dé mọ́lẹ̀ ńjọ́ kínní kó mọ́ jáde bá ṣe gbà àwòṣà o náà. Ó gba ọ̀dọ̀ àwọn tó fẹ́ gbà kọjá, ó lákìsí pé àwọn eléyìí oníjìbìtì ni wọ́n, aláwòjẹ ni wọ́n. Ó dọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ dé, orí pé àwọn eléyìí, àwọn tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run lélẹ́yìí. Ó wá gbé ní àjò náà títí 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 bẹ́ẹ̀, ó bọ́ sóko ẹrú, ìyà jẹ́ wọ́n gba lójú ọ̀nà, wọ́n ṣàbòsí ẹ̀. Àmọ́ ànábì ni Ọlọ́run ni ó fẹ́ débi tó ń lọ, ó débẹ̀. Ẹ̀yin ò lè débi tẹ́yìn ń lọ nínú ayé kẹ́yìn mọ́ rí wàhálà, kẹ́yìn mọ́ rí dààmú, yóò rí àwọn, yóò kàn gbá kó àwọn ìṣòro kan. Eléyìí ni tó bá kò tó bá fara dà á, ìgbà náà láti mọ̀ pé eléyìí o, ó gbọ́dọ̀ débi tí ń lọ, Ọlọ́run kún lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Salman al-Farisi. Salman al-Farisi, àwọn ní rọ́gbọ̀n killet marwiyatihi, ó gba hadith wa, àmọ́ hadith tí ó gbà wá kò fi bẹ́ẹ̀ pọ̀ bíi ti àwọn Abu Huraira, àwọn Anas bin Malik, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ òun náà bẹ́ẹ̀ bá ń ka hadith, ẹ máa bá omi pàdé tẹ́ ẹ máa gbọ́ yí pé Salman al-Farisi òun ló gbà wá. Àwọn àfáàfi wá ń yé wa yí pé hadith tí ó gbà wá, òun náà ni 60 tí ń jẹ́ 60 hadith, òun náà ni ó gbà wá. Èyí náà tó ẹni bá nàbí lògbà tó gba ẹyọ kan wá, káàkiri kú oríire. Ẹni gba méjì wá, káàkiri kú oríire. 60, káàkiri kú oríire. Lára 60 tó gbà wá náà, à ń lò lónìí, à ń ka lónìí, òun náà ti nípìn nínú ládàá ohun tí pé ó bá ànábì lògbà, ó gba hadith wá fún wa. Alhamdulillah, ẹ̀yìn òun náà ọpẹ́ ni. Gbogbo àwọn eléyìí Ọlọ́run bá wa fi sínú òṣùwọ̀n iṣẹ́ rí wọn. Wọ́n ṣe la fi ń kà lónìí, wọ́n ṣe la fi ń rántí wọn lónìí, wọ́n ṣe wọ́n dúró tànábì ni wọ́n fi ń bẹ nínú ìtàn lónìí. Ẹ jẹ́ káwa náà kọ̀tàn rí kalẹ̀ pẹ̀lú àwọn ìtàn ń bẹ pẹ̀lú wọn, láwọn ọ̀gá wa, láwọn àfa wa, láwọn ẹ̀gbọ́n wa, níbi tí wọ́n fi wá sí ní bìrò wa, ká kọ̀tàn rí kalẹ̀ síbẹ̀. Nínú ìlú bí tá a ti jẹ́ olórí, ká kọ̀tàn rí kalẹ̀ síbẹ̀. Ìwọ lè mọ nítan tí tòun ò sí ńlẹ̀ o, àwọn yẹn lè mọ́ kọ́ nísìnyí o. Ó lè jẹ́ gbà tó wàá kú làwọn èèyàn wà mú gègé, ń wà kọ́ kalẹ̀ síbẹ̀, ń wà gbé sínú malaf tí wọ́n fi sínú àgbáyé. Tí wọ́n bá ti kílíkì orúkọ ẹlẹ́ẹ̀kan náà, gbogbo ohun tó ń ṣe nínú ayé ẹ̀ yóò jáde mẹ́. Ẹ kọ̀ tán rí kalẹ̀. Ìtàn rí táwọn sọ̀hábà kọ kalẹ̀ ńgbà náà là ń kà lónìí. Ẹ jẹ́ káwa náà kọ̀ tán rí kalẹ̀, káwọn ọmọ lè rí nǹkan kà ní nǹkan rí gidi fáwa náà níbi táwa bá wà, ẹ̀kọ́ ló jẹ́ fún wa. Salman al-Farisi, wọ́n ní ó kú ńgbà tí hijira di hamsa wa talatin, ńgbà tó pé ọdún bíi 35 tánà fi ṣe hijira sí ìlú Madina ní Salman al-Farisi ó fààyè ńlẹ̀. Allahu Akbar. Fífààyè rẹ̀ ńlẹ̀, Salman al-Farisi ó lọ ní àmọ́tàn tó kọ kalẹ̀ pọ̀. Nínú àwọn ẹni tó yẹ kí àwọn fúrúsọ fi máa ṣe fáàrí lónìí, ìkànnì wọn ló jẹ́, nítorí wọ́n fi ń yá pé awwalu man aslama minna Jamaata Alfarisi. Nínú àwọn Farisi tó kọ́kọ́ jẹ́ pé wọ́n kọ́kọ́ gba Islam, ìkànnì wọn ló jẹ́. Ó dààmú fi kó lọ́hùn ni. Èyí wọn náà ti tó fún wa. Gbogbo àwọn eléyìí, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kú ní Salman al-Farisi ó ṣe aláìsí. Kó sì tó ṣe aláìsí ni ó bá Sayyidina Umar radiyallahu ta'ala anhu bun Khattab, ó bá ló gbà. Ẹ gbọ́ dáadáa, ó bá Sayyidina Umar, ó bá ló gbà, ó bá Sayyidina Usman, ó bá ogun wọn ló gbà, tó sì jẹ́ pé òun náà jẹ́ àwọn adarí àwọn àyè kan láyé àwọn sábẹ́ Anabi wa Muhammad. Wọ́n mọ̀ fún, wọ́n mọ̀ iye rẹ̀ fún. Ìwọ náà wà lọ darí àwọn jàmáà báyìí, wà lọ darí àwọn jàmáà báyìí. Gbogbo àwọn eléyìí náà ẹ̀kọ́ ní jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa náà pátá tí à ń bẹ nínú ayé. Salman al-Farisi, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbọ́lá fún un, ó mọ rírì rẹ̀, ó mọ iyì rẹ̀, ó fún nípò rẹ̀. Lànàbí fi ń kakún min ahli baytihi, nínú àwọn ará ilé anabi wa Muhammad. Bẹ́ẹ̀ yóò bá ba débi kan bẹ́ẹ̀, èèyàn ò lè ba débẹ̀. Ẹni tó sì fẹ́ gba hadisi lọ́dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, á rí i pé òun náà ti gbìyànjú kan lànàbí tó fi gbé síbẹ̀ ni anabi kákí Ọlọ́run tó gbé sípò ni látara anabi wa Muhammad. Títí anabi sọ pé Salmanu minna ahlul bayt. Salmanu tẹ́ ń wò yóò láti lóòótọ́ ọ̀dọ̀ àwọn Farisi ló ti kó o, àmọ́ lára wa ni inú àwọn ahlul bayt ní bẹ́ẹ̀. Jalla shanuhu, kákí Ọlọ́run bàbá alá. Àwọn afáàní wa kana minal ulama afiqat wal fuqaha. Nínú àwọn afá tó gbẹ́sìn yìí, Salman al-Farisi ń bẹ nù wọn. Ẹ gbọ́ dáadáa, nínú àwọn onímọ̀ tá a fi ọkàn tán, tá a bá rọ̀rọ̀ wọn, tá a rí hadisi wọn, Salman al-Farisi ń bẹ nù wọn. Èwe náà ti tó lọ́pẹ́. Ọlọ́run bàbá Allah kó bá yọ́nú sí gbogbo wọn. Gbogbo àwọn sahaba ajma'in, bá wa ṣe wọn lẹ́ni kẹ́, bá wa ṣe wọn lẹ́ni gẹ́. Ìpàdé tiwa àti tiwọn náà, Ọlọ́run bá wa ṣe lọ́gbà àlìjánnà. Ìgbìyànjú táwa náà tá a gbà, ẹ̀mí tá a fi rí díẹ̀ ṣe nínú iṣẹ́ tá a fi jọ wọn, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wa. Gbogbo ìtawà náà ti ń ṣe ń bọ̀ yẹ, Ọlọ́run má ká wa lágara, Ọlọ́run má ká wa lágara. Orí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àmọ́ gbọ́tàn àwọn ànábì Ọlọ́run, ìtàn àwọn tí wọ́n bá wọn lò gbà, káwa náà lè mọ kọ́ṣe rere ń bẹ. Òwe tá a mọ́ sí tí ìbò wa, Ọlọ́run yóò wúlò fún wa láyé àti ní gbangba kìyàmá. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wa lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú èyí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين.